Ní kéke o, òun lè ṣe rí pé ó ní brain tumor o. Ẹni kó sábà ti kàwé tí wọ́n máa ń yàwé, orí ẹ̀ máa ń dàrú ni. Ó máa ní kókó lórí, á ní gẹ̀gẹ̀ lọ́rùn gbẹ́nu, á máa lẹ́ẹ̀tẹ̀ lójoojúmọ́. Ṣó ti yẹ yín? Èmi Ṣadé, Ṣadé can bear my wicked. Professor yẹn wọ́n gbà yẹn báyìí. Nígbà tí professor yẹn dé, professor yẹn, professor ni o, ṣòkòtò ẹ̀ ya, gbogbo suit ẹ̀ máa ya díẹ̀ ní colour tí ẹ̀ kìíní máa ń wọ̀, bàtà ẹ̀ máa gbẹ́nu sókè báyìí. Bàbá kéèké ni Ọlọ́run, bàbá kéèké, professor ni bẹ́ẹ̀ kéèké òpùrọ́. Daddy ẹgbà tó graduate gan tó ṣe tán, ó tún lọ ṣe course. Bí aṣọ wọn ṣe ya yẹn, bẹ́ẹ̀ náà ló ṣe course, ló ṣe course lọ́dọ̀ di professor. From lecturer ó di professor. Ó kúrò ní secondary school. Òpùrọ́, òpùrọ́, ọmọ professor àti ọ̀rọ̀, ọmọ professor àti ọ̀rọ̀, prophet, I mean, kí ni wọ́n ń pè wọ́n? Lecturer àti ọ̀rọ̀, àbí kí lorúkọ? Bẹ́ẹ̀ ni, àti ọ̀rọ̀